Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo wá yìn ọ́ lógo ni, ayérayé nínú ayérayé. Mo ní mo wá yìn ọ́ lógo ni, bàbá mi, ọkọ mi, Olúwa mi, aráyé àrọ̀run tó lọ́kànrin kése. Mo wá yìn ọ́ lógo ni, pápá tí jó tọ̀hún-tọ̀hún, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí milẹ̀ jìgìjìgì. Mo ní mo wá yìn ọ́ lógo ni, olùdáyé aṣẹ̀dá ọ̀run. Mo wá yìn ọ́ lógo ni, Ọlọ́run tó ní gbogbo ọgbọ́n, bàbá mi tó ní gbogbo òye, Ọlọ́run tó ní gbogbo ìmọ̀. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Sáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, a máa wá yìn ọ́ lógo ni, a máa wá ṣe ọ́ lọ́ba ni. Nítorí pé oore rẹ lórí ayé tiwa kò máa sí nǹkan tá a lè fi wé, kò ṣeé fẹnu sọ. Òun ló jẹ́ ká máa pé mo àwa yìn ọ́ lógo ni, àwa ṣe ọ́ lọ́ba ni. Kò sí nǹkan méjì. Wọ́n máa pé rògbòdìyàn kan ṣẹlẹ̀ lọ́tùn, ó ń ṣẹlẹ̀ lósì. A tún gbọdọ̀ jẹ́ kí orin ọpẹ́ kó wọ́n lẹ́nu wa. Òun ló jẹ́ ká máa sọ pé àwa yìn ọ́ lógo ní bá a ti ń bọ́ sórí ètò lọ́jọ́ tìtẹ̀ní. Gbogbo yín tẹ̀ tí wà ní ẹja jọ máa yin arúgbó ọjọ́ lógo. Ẹ má jẹ́ ká wo ohun tí ń ṣẹlẹ̀ káàkiri nílùú tá a wà yìí. Yóò dà, yóò dà láṣẹ Ọlọ́run ọba. Tá a bá ti mú orin ọpẹ́ sẹ́nu, orin ìyìn, gbogbo ètò kù ó ṣẹpẹrẹ. Kí máa fi yẹn náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni ìyá gbogbo ìfẹ́, kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, ẹ ti mọ̀ pé tá a bá ti dé ní àwọn ọjọ́ tí a máa ń dé yìí ní gbogbo ìgbà lórí ètò ìjíròrò òwúrọ̀, èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Èkejì mi wà ń kalẹ̀, ó wà ní digbí, àjọ dé sórí ètò lénìí náà ni.
A ní pé dídé tá a tún dé lọ́jọ́ tòní tá à ń sọ pé adé, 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 ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run ló ń jẹ́ ká máa dé.
Ọlọ́run ni.
Òun náà sì ni Ọlá ti bá wa gbóhùn sókè láti júbà bàbá yẹn pé ìyìn náà la ní láti fún un, ògo náà la ní láti fún bàbá yẹn, ọba tó jẹ́ ká sùn láṣálẹ́ àná, tá tún wá jí sílẹ̀ ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bí gbogbo nǹkan ṣe rí, bí làásìgbò ṣe pọ̀ tó, Ọlọ́run sì ń jẹ́ kí àwa àtẹ̀yin àtiwọ́ olólùfẹ́ wa tó ń wò wá ní wákàtí àtẹ̀wọ̀ yìí, káwa náà wà ní ara àwọn alààyè èèyàn tí ó máa yin bàbá. Àwa ò sí lára àwọn tó ti wà ní itẹ́.
Ah, Olúwa ṣé o.
Kábíyèsí.
Òun ló jẹ́ kó lórin yẹn sọ pé àwa alààyè ènìyàn ni
yóò máa yìn ọ́.
Àwa alààyè ènìyàn ni yóò máa yìn ọ́. Bàbá a dúpẹ́ pé a jẹ́ ọ̀kan nínú wọn. Àwa alààyè ènìyàn ni yóò máa yìn. Èkejì mi bá ń kí àwọn ará ilé.
Ẹ̀yin èèyàn wa pátápátá, a kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá ti wà tẹ́tí ń wo Kaftan Television Yorùbá lórí social media handles yín ni, lórí tẹlifíṣàn tí yín ní gbogbo ibi pátápátá pátápátá la kí yín nílé, a kí yín lóko, a kí yín káàkiri gbogbo àgbáńlá ayé wípé ẹ ṣé, ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Gbogbo ọwọ́ ọ̀fẹ́ tẹ̀ náà sí wa pátápátá là ń rí, gbogbo comment yín, gbogbo ọ̀rọ̀ ìfẹ́ yín, gbogbo ẹ̀ náà la nífẹ̀ẹ́ sí. Àwa náà wá ń sọ pé àwa náà nífẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ ni, we love you.
Bá wa ṣe nífẹ̀ẹ́ yín yẹn náà, ìfẹ́ yín yẹn ẹ tún jẹ́ kó túbọ̀ máa hàn Nípa láti máa bá wa gbé ìpolówó wá.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Kẹ́ tún lè bá máa rí ojú wa dáadáa dáadáa.
Ó ṣe kókó.
Kétò ìjíròrò òwúrọ̀ kó lè máa tẹ̀síwájú dáadáa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ wá mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú ta ìkó bàbá baálẹ̀ ọ̀rọ̀ lówùúrọ̀ yìí, nítorí pé a ó tún jọ jẹ̀gbádùn abala special edition àrà ọ̀tọ̀ eléyìí tó jẹ́ pé nípa tìdílé o, nípa tolólùfẹ́ o, nípa tòbí sọ́mọ, òun náà ni a máa máa mú sẹ́nu. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtọrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì ká yẹ̀nà bí ọkọ, ọmọ àtàwọn dúdú ra àwọn dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ, èmi láyà wọn ló mú Èkìtì. Ẹ wá fẹ̀yìntì kí èmi àti Ọlá àtẹ̀yìn náà kí ẹ máa fi ọkàn bá wa lọ nígbà tá a máa rin ìrìn àjò ìjíròrò òwúrọ̀ ti àárọ̀ yìí. Ẹ ṣeun púpọ̀ o.
Ó ṣeun èkejì mi. Ẹ ti mọ̀, tá a bá ti dé sórí ètò ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, a máa máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń lọ nínú ìdílé wa, láàárín lọ́kọláya, láàárín bàbá sọ́mọ, ìyá sí ọmọ, ẹbí sẹ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tó ń lọ nínú ìgbéyàwó wa pátápátá la máa mú ẹnu sí lénìí. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ sí abala tí a máa ti lọ bọ́ sí agbami ètò ní pẹrẹwu, ọ̀rọ̀ ṣítí kékeré tí a máa fi ṣíra wa létí, òun náà la máa pe àkórí ẹ̀ ní ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Ìtẹ́lọ́rùn ni bàbá ìwà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìtẹ́lọ́rùn bàbá ìwà láàárín lọ́kọláya. Ìtẹ́lọ́rùn bàbá ìwà láàárín ọkọ síyàwó, ìyàwó sọ́kọ àti ayálégbé sáyálégbé, ọ̀rẹ́ sọ̀rẹ́, òbí sọ́mọ, ọmọ sóbí, ẹ̀gbọ́n sábúrò àti bẹ́ẹ̀ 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 lọ.
Bẹ́ẹ̀ni. òbí sọ́mọ, ẹ̀gbọ́n sábúrò, bẹ́ẹ̀ni. Gbogbo ohun tá à ń ṣe pátápátá ní ìtẹ́lọ́rùn yẹn ló tàbà.
A nílò ẹ̀ nítorí pé àìnítẹ́lọ́rùn nígbà míì ó máa ń kó bá ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn, ọ̀rẹ́ láàárín ọ̀rẹ́, ìwọ̀nba tọ́lọ́run ṣe fún ẹ kò tẹ́ ẹ lọ́rùn tí ọmọlàkejì ẹ ló lọ ń najú wò.
tún lọ ń nàgà Lẹ́ni tó jẹ́ pé ẹni tó ń nàgà yẹn gan, òun gan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé "Ah, Ọlọ́run, ìwọ ló ṣe ti lágbájá báyìí, ṣe tèmi náà bẹ́ẹ̀."
Ó ń wò ẹ́. Ó ń wò ẹ́, ẹni tó ń nàgà wò yẹn ó ń wò ẹ́, ó ń rí oríṣiríṣi nǹkan pé ah, Ọlọ́run, tèmi gan bá lè dàbí lágbájá, tèmi bá lè dàbí lágbájá, ẹ̀yìn ẹni wọ́n tún ló fẹ́ pokùn. Wémi àti ẹnìkan jọ ń sọ̀rọ̀, ó dà pé baálé mi ni la bá sọ̀rọ̀ yẹn lánàá ní mi ìmọ̀ràn kékeré kan tá a sọ náà bá ní à pé ṣó ti wá le tó bẹ́ẹ̀, mo bá ní à ó ti le jù bẹ́ẹ̀ lọ, wípé àwọn nǹkan kéékèèké tá a fojú sí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n lọ ń gbẹ̀mí lẹ́nu ara wọn lé lórí.
Lé lórí.
A ní ẹ̀mí ní kinní kan, mò ń lọ pokùnso lókù. Mi ò ní nǹkan tó yẹ pé lọ́dọ̀ tiẹ̀ tó nítẹ́lọ́rùn, o kàn máa fojú wò ó ni Wípé ah, wò ó kí
Fòdá. Ọlọ́run ti ṣe lé, ó ṣàwà ń bẹ̀ ṣá.
Kí ló wà nú eléyìí báyìí?
One of those things lára àwọn nǹkan yẹn náà ni.
Ẹlòmíì á dẹ̀ torí ẹ̀, ó lè lọ po nǹkan tí ò dá, kó lọ gbé nǹkan jẹ. Àwa jọ ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní à pé ọ̀rọ̀ ilé ayé yìí ó mà lágbára. Ó túmọ̀ sí pé mo wá ń rò ó pé àìnítẹ́lọ́rùn ó ń fà á. Bó o bá wò láàárín lọ́kọláya mi níbi tí ìtẹ́lọ́rùn ò sí, ọkùnrin á fi ìyàwó lẹ̀ lé, á lọ máa ṣe oríṣiríṣi níta. Obìnrin míì á fọkọ lẹ̀ ńlé, òun náà lọ máa ṣe yánmayànmá níta.
Tí ò dẹ̀ kì í ṣe ń pé bóyá ọkọ yẹn o, ó ń ṣe nǹkan tí o ò nífẹ̀ẹ́ sí, àbí ìyàwó yẹn ó ń ṣe nǹkan tí o ò nífẹ̀ẹ́ sí nínú ilé.
Bí ọkọ bá tiẹ̀ ṣe téèyàn ò nífẹ̀ẹ́ sí, ṣé kò ti sáré lọ máa ṣe yánmayànmá?
At least gbogbo àwọn ohun tó ń ṣe yẹn, wọ́n ṣáà máa nídìí fún un.
Bẹ́ẹ̀ ni.
Òun ni mo fi sọ pé tó bá tẹ̀ jẹ́ pé ó ṣẹ̀ ni.
Nítẹ́lọ́rùn. Ṣé kí n wá ṣọ́ọ̀kì ẹ̀? Ṣé o mọ̀ wípé àwọn ẹlòmíì ò nídìí fún?
Wọn ò nídìí fún.
Kò sí tẹ́lọ́rùn ni.
Kò sí tẹ́lọ́rùn ni.
Kò sí tẹ́lọ́rùn.
Ṣùgbọ́n tó bá bí wọ́n, wọ́n á ṣàrìṣìfẹ́ wá nǹkan sọ, excuse lásán ni.
Obìnrin míì á lọ máa ṣe kinní, bí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé á lọ máa ṣe ìranù káàkiri. Bí wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé, ṣé ọkọ ẹ̀ ò tẹ́ lọ́rùn nínú ilé ni? Á ní ọkọ òun tẹ́ òun lọ́rùn o, ní tilẹ̀ ń tọ́ lọ́rùn o.
Irọ́ ò dáa o.
Ọkọ mi tẹ́ mi lọ́rùn, ó fún mi ní gbogbo nǹkan tí mo fẹ́ o.
Irọ́ ò dáa, ó gbìyànjú tiẹ̀ o.
Mi kàn ṣáà tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Wàhálà ilé ayé ni.
Kò sí ìtẹ́lọ́rùn.
Wàhálà ilé ayé gbogbo ọmọ ẹ̀dá. Tá a bá ṣọ́ra, sórí tí ọmọ Ádámù ò bá ṣọ́ra, ọ̀rọ̀ ìtẹ́lọ́rùn tá à ń sọ yìí á di ẹ̀ṣẹ̀ ńlá gidi, á dẹ̀ di ègún. Torí jẹ́ ká wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé, kó má dàbí pé ó di ohun tá a ti ń gbé káàkiri tipẹ́tipẹ́. Lẹ́yìn gbogbo ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún Ádámù àti Éfà nínú ọgbà Édẹ́nì. Nígbà tí ejò dé, tó sì tún sọ fún un pé, gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan pé obìnrin á ní gbogbo kọ́lọ́kọ́ mi fi ń tẹ́ mi lọ́rùn o. Ọbẹ̀ bí Éfà náà ṣe sọ fún ejò náà nìyẹn pé gbogbo nǹkan lọ́lọ́run fún wa, gbogbo nǹkan ló fi tẹ́ mi lọ́rùn. Ó ṣáà ní pé eléyìí ká má jẹ, eléyìí tán wá ní kẹ́ má jẹ yìí náà ńkọ́, àìní ìtẹ́lọ́rùn wọlé.
Eléyìí nìkan ká má dé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí ìtẹ́lọ́rùn bá wà, Éfà á sọ fún ejò kúrò lẹ́yìn mi, oníṣẹ́ èṣù.
pé irọ́ o, ìwọ̀nba tó Máa gbáṣẹ́ lọ, jẹ́ kí n rọra wà pẹ̀lú èyí tọ́lọ́run fún mi yìí tó tẹ́ mi lọ́rùn yìí, kí n rọra máa jẹ́ lálàáfíà.
Sórí ọ̀rọ̀ ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì, ó ṣe kókó. A sọ̀rọ̀ pé láàárín àwọn ọmọ mi, gbogbo nǹkan tí òbí wọn ń fún un kò tẹ́ wọn lọ́rùn.
Wọ́n á lọ tọwọ́ bọ ṣọ̀lọ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọ 18 years, wọ́n á lọ máa ṣe nǹkan tí ò ṣe fojú sí, nǹkan tí ò ṣe fẹnu sọ.
Wọ́n á máa wá excuse.
Ọmọ 15 years, wọ́n á lọ máa tójú bọ nǹkan tí ò ní ìtumọ̀ nítorí àìnítẹ́lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà nírú shoes yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo àwọn ọmọ ní yahoo plus plus yahoo.
Yahoo yahoo.
Àìnítẹ́lọ́rùn ni. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà tó jẹ́ pé àwọn náà ní àdojúkọ tó pọ̀.
Nígbà tó tiẹ̀ ń sọ̀rọ̀.
Wọn ò dẹ̀ yahoo yahoo.
Ṣé o ti gbàgbé báwa ṣe dàgbà ni?
Ah! Ẹ rọra ń tó.
Ṣèbí ìtẹ́lọ́rùn ló jẹ́ ká débi tá a dé yìí.
One step at a time. A step, one step after the other.
Ṣíbí onídẹ kọ́ náà fi tọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣíbí onípàánù gan pàápàá la lò.
Ń bo wọ́n ti ẹ̀rí síbí. Ò ní mọ́wọ́ sí i. Kí ẹ mọ̀ kó sọ̀hún.
Kó máa kó sọ́hùn.
Ó túmọ̀ sí pé nínú gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá, ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì. Gbogbo nǹkan tí Ọlọ́run bá ti ṣe fún wa, ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ onílé alájọṣiṣẹ́pọ̀ nílé iṣẹ́, promotion ẹnì kejì nìyẹn nìkan wá máa nàgà wò. Ìyẹn gangan ló wù ẹ́, kí ló dé?
Ibi tó wà yẹn náà ó tọ́ sí èmi náà now.
Gbogbo eléyìí tí Ọlọ́run ti ṣe fún wọn ńkọ́.
Iṣẹ́ ẹ̀ ò dẹ̀ dé bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ jẹ́ ká fi ìtẹ́lọ́rùn ká fi kún ìwà nínú gbogbo nǹkan tí a bá ń ṣe. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tiyín. Ṣùgbọ́n ẹ jẹ́ adé òkè lọ́nà ká fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, ká wá kán lu agbami ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ èmi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́. Bẹ́ẹ̀ dẹ̀ kejì mi náà wà níkàlẹ̀, wà digbí. Yétúndé ọmọ Adéyẹmọ. Ah, sorry.
Aya Adéyẹmọ, ọmọ dúdú Yẹmí.
Yétúndé aya Adéyẹmọ, ẹ má bínú, ó kó sí ọmọ sọ fún ẹ náà. Bí kinní kan bá ti pẹ́ ní kinní kan, ó máa di ọṣẹ ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó ti di.
Ó ti dọmọ ń bẹ̀.
Ó ti di bí wọn náà ṣe dọmọ Ọ̀nàbàjọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, mo ti dọmọ, kò sí yàtọ̀ mọ́.
A ti dọmọ. Bẹ́ẹ̀ ni. Kò sí o.
Yétúndé aya wọn nílé Adéyẹmọ tó sì tún jẹ́ pé ọmọ náà ni ó jẹ́ níbẹ̀. Àwọn náà lájọ wà ní orí ètò lóore ní. Ọ̀rọ̀ tá a máa sọ lórí ètò lénìí, wọ́n pé ibi à ń lọ ò jìnnà, ibi tá à ń yà sí Òun ló pọ̀.
ló pọ̀.
Òun ni a máa pe àkórí ẹ̀ ní fẹ́ ọ̀rẹ́ rẹ. Marry your friend. Your friend.
Ọ̀rọ̀ ni.
Kò ń ṣọ̀rẹ́ lásán gan, your best friend. Ikú wa àjọ kú. Àwẹ̀ wa àjọ gbà.
Àwẹ̀ wa àjọ gbà ni.
Ìdí tí a ṣe fẹ́ sọ̀rọ̀ lórí àkórí yìí ni pé a gba àwọn àtẹ̀jíṣẹ́ kan ní àárín ọ̀sẹ̀ tí wọ́n sì ń ṣàlàyé fún wa, tí obìnrin yẹn ń ṣàlàyé fún wa pé òun miss best friend, being friend láàárín òun àtọkọ òun.
Pé yẹn pé òun ti ń kùnà ọ̀rẹ́ tó wà láàárín.
Bẹ́ẹ̀ ni, àwọn ti kùnà ẹ̀ tí ẹ ní.
Nínú ọkọ òun.
Bẹ́ẹ̀ ni, òun ti kùnà ọ̀rẹ́ nínú ọkọ òun. Ipò dẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń dùn òun ní ọ̀pọ̀lọpọ̀ tó ń bá rántí, tó máa ń gba omijé lójú òun. Wípé torí nígbà tí àwọn jọ bẹ̀rẹ̀ ìfẹ́, wípé àà, àwọn bẹ́ẹ̀ ni, bó bá wọlé àwọn á jọ wọlé ni, bó bá jáde àwọn á jọ jáde ni.
Ó ga jù. Èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Bí ọkọ òun bá ń ṣe kíní kan lọ́wọ́, tó bá ti béèrè lọ́wọ́ òun pé bó lọkọ ẹ wà báyìí báyìí báyìí, òun máa sọ fún ẹ pé ibi báyìí lọkọ mi wà. Bó bá béèrè lọ́wọ́ ọkọ òun náà pé níbo ni ìyàwó ẹ wà báyìí, á sọ pé báyìí ni ìyàwó òun wà. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Ọkọ, gbogbo ibi tí àwọn bá ń lọ, àwọn jọ ń lọ, àwọn jọ máa ṣeré. Àwọn tí àwọn ọmọ gan máa máa wò nínú ilé pé, àà, Daddy àti mummy.
Ó ga, ìfẹ́ yìí ga. Ìfẹ́ yìí le o.
Ó ní ṣàdédé ni gbogbo ẹ̀ wá yí bírí. Tó wá dàbí ẹ pé òun fẹ́ wá máa di nǹkan ìríra níwájú ọkọ òun. Tó jẹ́ wípé òun wá ń wò pé àwọn ọ̀nà wo lòun ti gbà kùnà. Àwọn ọ̀nà wo ni nǹkan báyìí ti ṣẹlẹ̀. Ìdí tí a wá fi mú, tí a fi wò pé ká wá sọ̀rọ̀ yìí lénìí ni pé ẹni tó fẹ́ ọ̀rẹ́ ẹ̀, tírú àwọn nǹkan báyìí tí ṣì ń ṣẹlẹ̀.
Ló wá wá ń ṣẹlẹ̀.
Ábèlè tàsé ìwọ tó wá fẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Èyí tí ò wá fẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ewo. Wọ́n á ní God na Daddy, daddy.
Ìwọ tó jẹ́ daddy ló fẹ́. Daddy, ẹ káàbọ̀ sà.
Ah.
Daddy, ṣé ká lọ ṣe kíní? Daddy, a sọ pé kò dáa ká máa pe àwọn ọkọ wa ní daddy. Ṣùgbọ́n ẹni tó dáa ni tí a bá rí ọ̀rẹ́ wa nínú ẹni tá a fẹ́.
Nínú ẹni tá a bá fẹ́. Kódà tó bá yẹ pé daddy náà ni, tó bá tẹ̀jọ́ rẹ wá.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ daddy ni. Ó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ daddy ló wà, kì í ṣe pé wọ́n dàgbà o.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n ṣe pé wọ́n daddy, ìwà wọn ni daddy.
Ìwà wọn ló, ìwà wọn, ìwà wọn ibi tó ń gbéra wọn sí ni.
Ó ṣe.
Ah, ìwà wọn ni daddy.
Ó ṣe, torí èmi ti rí ọ̀dọ́mọbìnrin kan rí tó jẹ́ pé ọkọ tó fẹ́ ó jù lọ. Ọmọbìnrin yẹn ju ọkọ tó fẹ́ lọ. Ṣùgbọ́n daddy ni.
Ìyá. Daddy ni ta ni?
Ní ọkọ.
Ní ọkọ. Ó wá dúró nídúró pé gbàgbé pé Gbàgbé pé ojú mi lọ, èmi ni daddy ẹ.
Daddy ni. Ààrẹ apàṣẹ wà ni daddy.
Ṣáǹtì yẹn bẹ̀bẹ̀ fẹ́ ni.
Daddy ẹ ti dé, kò tí ẹ yé mi. Tó jẹ́ pé in no time gan, ẹ lè gbàgbọ́ pé ọmọkùnrin, ọmọbìnrin yẹn ó ju wọn lọ, ó ju ọmọkùnrin yẹn lọ.
Obìnrin yẹn ó ju
Ó gbà bí ọdún kan lọ́wọ́ wọn. Nítorí pé daddy ni.
Kí wá ní nǹkan ọdún kan? Mo ti rò pé ó fẹ́ sọ pé bí ọdún 5 àbọ̀ ọdún 3.
No, bí ọdún kan. Bí ọdún kan. Ṣùgbọ́n ó sì jù lọ náà. Ó jù lọ náà ni. Ohun tí a sọ ni pé Àà, yẹn gangan ni àwọn daddy.
Tẹ̀dẹ̀ ń ṣeré ìfẹ́.
Ó ti já ni, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá.
Respect ẹ, respect ẹ.
Ó yá ní kíákíá. Irú àwọn ará apàṣẹ wà bẹ́ẹ̀ yẹn, èmi máa ń fún wọn lórúkọ kan, Mr. King Kong.
King Kong ni, movie yẹn ti pẹ́ gan.
Mr. King Kong ni wọ́n. Ohun tí a sọ lénìí ni pé gbogbo àwa tí a ṣẹ̀ fẹ́ wọnú ìgbéyàwó, ẹ jẹ́ ká má máa sáré bẹ́ sínú ìgbéyàwó. Ẹ jẹ́ ká máa wo àwọn ọkọ wa. Ẹ jẹ́ ká máa wo àwọn ìyàwó wa. Lóòótọ́ irú ọ̀rọ̀ eléyìí tí à ń sọ yìí, ó fi sọ́dọ̀ ọkùnrin. Nítorí pé tí wọ́n bá sọ pé kí èèyàn fẹ́ ọ̀rẹ́ èèyàn, ó wà lọ́dọ̀, ó wà ní, ó yẹ kó jẹ́ dọ́gba dọ́gba. Ṣùgbọ́n ó ń fì sọ́dọ̀ ọkùnrin in the sense that a lot of obìnrin ni wọ́n máa ń ní complaint like, ọkọ mi ń ṣe ààrẹ apàṣẹ wá. Mi ò fi bẹ́ẹ̀ gbọ́ kí ọkùnrin máa sọ pé ìyàwó mi ń ṣe ààrẹ apàṣẹ wá.
Irọ́ o, irọ́.
Ẹ̀hẹn.
Irọ́.
Bàbá ń ṣe kíní kan là ń gbọ́, bàbá ń gbéyàwó.
La máa ń sábà gbọ́. Irọ́ o, ìyàwó mi fọ́kọ ò sí ń bẹ́ẹ̀.
Ìyàwó ń gbé ọkọ ò sí.
Kò sí ń bẹ́ẹ̀, ibo la ti fẹ́ gbọ́ yẹn, ìyàwó mi ń gbé ọkọ.
Ẹ̀hẹn. So mo ṣe sọ wípé Ẹ̀hẹn, òun ni mo sọ pé ó fì.
Ọkọ mi fẹ́ ìyàwó mi. Ìyẹn là ń gbọ́.
Torí irú arábìnrin tí a ní ó ta àtẹ̀jíṣẹ́ wá yìí, tó sọ pé kò sí bóun ṣe fẹ́ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkọ òun délẹ̀ mọ́ báyìí. Àbí kó sọ pé, báwo ni ìwọ tí ẹ ṣe sọ̀rọ̀? O ò tí ẹ mọ bó ṣe sọ̀rọ̀. O ò tí ẹ ṣe.
Tí kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tóun bá wọṣọ. Àní báwo ló ṣe múra báyìí? Gidi kan kìnì kan. Ẹ ò rí àwọn ẹgbẹ́ ẹ níta. O rí wọn bó ṣe ń múra.
Ọlá.
Ó ní tóun bá se ọbẹ̀. Ọmọbìnrin yìí ó ń tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yẹn, ó ń fi ohùn sọ, ó dẹ̀ ń sunkún.
Ìyá.
Wípé ọkọ òun á sọ pé òun ti tún fi iyọ̀ jọ bẹ́ẹ̀, kíní kan kìnì kan. Wípé tọ̀rọ̀ yẹn ló burú jù. Pé kò lè sọ̀rọ̀ lọ kó òun dá sí.
Ọdún mélòó náà fi wà nínú ìgbéyàwó?
Ah, mi ì tí ì béèrè o. Mi ì béèrè. Ṣùgbọ́n bí mo ṣe ń rí lọ yẹn, kì í ṣe kí ó má jẹ́ ìgbéyàwó tó máa ti lé ní ọdún 10.
Ó mọ ohun tí mi bá, apá ibi tí mi bá fẹ́ kó jẹ́ ká wò ó sìn. Torí a ti sọ ń sìn pé A gbà pé kí èèyàn fẹ́ ọ̀rẹ́ èèyàn, ó dáa. Tá a bá wá fẹ́ ọ̀rẹ́ wa, ohun tó wá dáa jù ni pé kí a lè maintain friendship
títí dalẹ́.
Títí dọjọ́ alẹ́. Kí a lè ṣe àmójútó ọ̀rẹ́ nínú ìgbéyàwó. Rántí pé a máa ń sọ dáadáa, a máa ń tẹnumọ́ pé ó máa ń tó àwọn àkókò kan nínú ìgbéyàwó tó jẹ́ pé iná ìfẹ́ á kọ̀ jó lọlẹ̀.
iná ìfẹ́ máa jó lọ́lẹ̀. Àwọn nǹkan
gẹ́gẹ́ bí ti ọ̀rẹ́ ṣíṣe yìí náà bó ṣe lè jó lọlẹ̀.
Bẹ́ẹ̀, ó di dandan. Kò sí, ṣé àwọn Yorùbá ni àbí wọ́n máa ń sọ pé nǹkan ò lè máa lọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Equilibrium àbí báwo ni àwọn oní mathematics ṣe ń ṣe, yóò lọ báyìí nígbà kan, yóò tún wá báyìí nígbà míì.
A tún wá sálẹ̀, lọ sókè.
A tún straight.
Ó dà pé Equilibrium náà ni àwọn economist.
Yóò lọ, yóò wá, yóò tún lọ, yóò tún wá, yóò tún lọ, yóò tún wá.
Lọ́rọ̀ kan ṣá, a ṣàforí gódólẹ̀ síbì kan ni.
Síbì kan. Ó túmọ̀ sí pé bí irú nǹkan tó sọ nígbà tá a fi pé okay, a fẹ́ sọ̀rọ̀ lórí pé kí èèyàn fẹ́ ọ̀rẹ́ ẹ̀, àwọn tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbèrò láti fọ́kọ. Tí ẹnìkan dẹ̀ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ tó sọ wípé òun fẹ́ ọ̀rẹ́ òun.
Ṣùgbọ́n láàárín ọ̀nà, ọ̀rẹ́ ti sọnù.
Ṣùgbọ́n as time goes on, Ọ̀rẹ́ sọnù. Ó túmọ̀ sí pé àwọn nǹkan tá a máa gbé yẹ̀wò lórí ètò lẹ́nìí náà ni pé tó o bá fẹ́ ọ̀rẹ́ ara ẹ̀, kí lẹ ṣe lè maintain ẹ̀, like you said, tí kò ní di ọ̀rẹ́ ò ní dọ̀tá.
Tí ẹ ní máa di Ajá àti
mọ́ra yín lọ́wọ́. Cat and mouse.
Tom and Jerry.
Ológbò àtajá.
Tí tó jẹ́ pé ajá tó ti rí ni, tó ń jùrù, á wá dédé rí ni, a máa gbó.
tó ń A wá máa gbó gbogbogbogbogbò. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la nílò láti balance nínú ìgbéyàwó wa. Alákọ̀ọ́kọ́ tó ṣe pàtàkì jù ń bẹ̀, òun ni pé kó kọ́kọ́ rí ọ̀rẹ́ ẹ nínú ẹni tó fẹ́. Yálà ọkùnrin ni, yálà obìnrin ni.
Obìnrin ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ni wọ́n ń die in silence nítorí pé àwọn gbé ọwọ́ ọ̀rẹ́ sí ìyàwó wọn. Ṣùgbọ́n ìyàwó gan ò gbọ́wọ́ ọ̀rẹ́ sọ́kọ.
Ohun tí mo fẹ́ sọ kíní yẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì gan. Sórí, obìnrin ní agbára o.
Ó ń gbóná, ó ń yọ búrẹ́dì.
Ṣé o mọ̀ pé níbi tí ọkùnrin tí ó ti ń sọ pé, kọ́kùnrin tó lè máa sọ pé ìyàwó mi ò kí ń ṣe ọ̀rẹ́ mi mọ́. Nígbà tí kí obìnrin tó lè sọ pé ọkọ mi ò kí ń ṣe ọ̀rẹ́ mi mọ́, a ti mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra, mú mọ́ra tipẹ́, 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 tipẹ́. Tó máa máa, ìmí lè pretend.
A máa ṣàgbìyànjú láti.
Ìmí lè pretend bíi pé ọ̀rẹ́ mi ṣì ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ńgbà mí dẹ̀kẹ̀rẹ̀, ọ̀rẹ́ yẹn ti lè sọnù.
Tipẹ́ tipẹ́.
Tó jẹ́ tipẹ́, ọkùnrin yẹn á dẹ̀ sì máa rí nírí pé ọ̀rẹ́ mi ṣì ni, níbi tí agbára obìnrin tó le tó nìyẹn.
Ah, apá ibi tó lọ yẹn tún lágbára o. Apá ibi tó lọ yẹn tún deep o. Ká sọ pé ète obìnrin, òun nìyẹn. Ìyẹn ò dẹ̀ da. Nítorí pé ọ̀rẹ́ ti sọnù tipẹ́tipẹ́, ṣùgbọ́n ká pé òun pàṣẹ ẹ̀ ni.
Ẹlòmíì lè máa wò pé, ah, jẹ́ ká sì máa wò ná, bóyá ó máa yí padà. Bóyá á ṣe é ṣe, bóyá mo sì lè gain ẹ̀ padà. Nínú ẹ̀ náà ète wà ńbẹ̀, kò sí bí ète ò ṣe ní síbẹ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí nǹkan tí ò dùnnú mọ́ ẹ, tí ò dé odò òkun ẹ.
bóyá nígbà Nígbà tí ẹlòmíì bá ti gbìyànjú, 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 tó jẹ́ pé gbogbo ìgbà tó bá gbìyànjú, wàhálà náà ni, wàhálà ló máa mú wá nítorí apá ọ̀dọ̀ àwọn daddy lọ́hùn-ún. Bóyá àwọn kan wà ní abẹ́ ibì kan, má gbàgbé pé ilẹ̀ adúláwọ̀ la wà tí wọ́n ń rúdá sí nǹkan kan, á yá fètè sí i, á máa ṣe bíi pé gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ.
Ó túmọ̀ sí pé tá bá ní ká wo ti ọ̀rẹ́ nínú àwọn ìyàwó wa àbí àwọn ọkọ wa yìí, àwọn nǹkan tó lè fà á, tó lè gba ọ̀rẹ́ yẹn sọnù, ó pín sí àwọn ìpele mélòó kan.
Ó pọ̀ o. Ó pọ̀.
Ó ṣe é ṣe kó jẹ́ àwọn alábàárìn níta, pé àwọn alábàárìn lọ́dọ̀ ọkọ àbí alábàárìn lọ́dọ̀ ìyàwó.
Bẹ́ẹ̀ ni. Alábàárìn yẹn kò ń ṣe pé bóyá obìnrin kan o.
Àwọn ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀.
Ọ̀tọ̀ làwọn yẹn o, àmọ̀ yẹn. Àmọ̀ yẹn, ìyẹn fẹ́ dàbí natural phenomenon, àmọ̀ yẹn. Ìkọ̀kan ṣẹlẹ̀ ní ọdún kan sí láàárín lọ́kọláya kan tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ara wọn. Nígbà tán wá ní New set of family friend. Sórí ìyàwó yẹn, ó máa ń lọ sí ọ̀dọ̀ ọmọ wọn àkọ́bí, wọn ń gbé lọ́dọ̀ ìyá ìyàwó. Ṣó mọ̀, ìyàwó ó ti inú ilé tán ti bí, wọ́n nífẹ̀ẹ́, wọ́n kóra wọn pọ̀, wọ́n sábà fira wọn lẹ̀. Ó máa ń yọjú sáwọn ìyá ẹ̀ dáadáa. Ká má tún wá sọ ìgbà tí ọmọ ẹ̀ tó tún lọ ń gbé lọ́dọ̀ ìyá ẹ̀, tó jẹ́ pé ìyá ẹ̀ ló ń bá tọ́ ọmọ. Ó wá rí i pé níwọ̀nba àgbà tí wọ́n ní àwọn ọ̀rẹ́ tuntun yẹn, ọkọ òun á máa ń ṣe gọ́ín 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 gbogbo àwọn nǹkan tóun ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí òun Complain, tí òun kàkún, ó wá bẹ̀rẹ̀ sí ní kàkún.
Tí òun complain sí.
Ó wá di lọ́jọ́ kan, wá lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn yẹn. Ìyàwó ọ̀rẹ́ yẹn wá ní láti máa sọ fún arábìnrin yẹn pé ó ti lè lọ sílé màmá ẹ̀ jù.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé wọ́n ti ń complain.
Wọ́n ti ọ̀rọ̀ débi pé wọ́n wá ní misunderstanding lọ́jọ́ kan. Ọkọ kúrò nílé, àṣẹ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wọn ló lọ. Ìyàwó náà gbéra, ìyàwó tiẹ̀ lọ pé kóun kọ̀ lọ, kóun ṣeré lọ, kóun kúrò nílé. Àṣẹ ọkọ ti débẹ̀, ọkọ ti wá rojọ́ fún wọn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó òun kankan. Ìyàwó yẹn ní láti pé, ó wá pe ìyàwó ara ti bí, ó pè é sínú ilé pé, "Ah, ẹ wo, ẹ máa ní sùúrù pẹ̀lú ọkọ yín o. Ah, ọkọ yín wá fẹjọ́ yín sùn. Ẹ máa need láti wà very careful. Ọkọ yín bó ṣe wà yóò lè pa yín o."
Ah.
Ah, ó ní pé tóun lè ṣe kinní kan fún yín lórí. Ìyàwó náà bá dàrú pé, ah, lọ́jọ́ yẹn
Wọ́n ti jáná sí i.
Ohun tí arábìnrin yẹn sọ pé ohun tóun àti ọkọ òun mú lẹ̀ ní ọjọ́ yẹn, ní òru ọjọ́ yẹn, ní òru ọjọ́ yẹn, ó ní ó ní agbára débi pé òun sá kúrò nílé lóru, ní òru ọ̀gànjọ́ lòun bínú sá kúrò nílé tí ọkọ òun ń sáré báyìí lóru yẹn láti Tẹ̀lé òun láti gbé òun, táwọn fi parí ìjà yẹn lóru ọjọ́ yẹn.
Tẹ̀lé òun.
Nígbà tó máa sọ lọ, tó máa sọ bọ̀, àwọn family friend yẹn ò ṣàǹṣàlè.
Orí nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ náà ni pé ara ibi tí à ń wò yìí is one of the key points.
Dá. Bẹ́ẹ̀ni.
Tí ọkọ àti ìyàwó tí wọ́n bá jọ jẹ́ ọ̀rẹ́ ara wọn, number one, irú ẹ̀ṣẹ̀ tó jọ ṣẹra wọn yẹn kò ní dọ́dọ̀ family friend.
Kò ní dọ́dọ̀ Family friend.
Ara nǹkan tó à ń sọ nìyẹn.
Wọ́n ti sọ láàárín ara wọn.
Tí ọkọ àti ìyàwó tẹ́ ẹ bá jọ fẹ́ra yín, tẹ́ ẹ dẹ̀ jọ jẹ́ ọ̀rẹ́ ara yín, kí ọ̀rọ̀ tó ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé kò tiẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ alàgàtà.
Alágàtà rárá. Kò bá jẹ́ ọ̀rẹ́ o, kò bá jẹ́ ọ̀rẹ́ ọkùnrin, kò bá jẹ́ ọ̀rẹ́ obìnrin, kò bá jẹ́ ìyá, kò bá jẹ́ bàbá.
Bá jẹ́ ọ̀rẹ́ ọkùnrin, Kò bá jẹ́ àwọn olùṣọ́ àgùntàn gan, alàgàtà ni wọ́n, kò tiẹ̀ gbọ́dọ̀ débẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n ní ọ̀rọ̀ tó bá dàbí kí ti ọ̀gẹ̀dẹ̀ kò tó ohun Bẹ́ẹ̀ ni.
Ohun tá à ń yàdá sí, Tá à ń yàdá bẹ́ẹ̀ dànù, ohun tó yẹ ká fẹnu sọ, ó ṣẹ̀ mí o, mi dẹ̀ like nǹkan tó ṣe yẹn o.
Kẹ̀dẹ̀ jọ parí ẹ̀. Nítorí pé ẹ̀sìn jọjọ́ rẹ̀ ara yín ni o.
Òun ni o.
Ní àwọn àsìkò tí ọ̀rẹ́ bá ti kúrò, wọ́n wọ́n ni wọ́n wọ́n.
Ẹ̀rù á máa ba obìnrin míì gan àti pé ọkọ ẹ̀ pé mo fẹ́ bá a sọ̀rọ̀.
Ń bo.
Orí àwọn ilé mi tó jẹ́ pé tí ọkọ àti ìyàwó bá ń jà, àti bọ́ sínú yàrá jẹun láti jẹun fún ìyàwó mi, ìṣòro ni. A máa jẹun nínú kíṣìn.
Wóró eléyìí tí mo sọ yẹn wípé ó sọ pé òun ò lè sọ̀rọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkọ òun, tó máa sọ pé ò mọ̀rọ̀ sọ, ò mọ̀rọ̀ dá sí, Ṣé bọ́n ṣe ń dá sọ̀rọ̀ ló ṣe ń dá sí.
Ó tiẹ̀ gọ̀. Bó ṣe ń dá sọ̀rọ̀ nìyẹn. Will you keep short, keep quiet?
Will you keep quiet? Ṣé irú yẹn ló máa dídì pé ọkùnrin pé wá, mo fẹ́ fọ̀rọ̀ lọ ẹ́, tí ẹ̀rù ò ní máa bà á, kó máa gbọ̀n?
Pé àkúkú mọ ohun tá a máa gbọ́ lẹ́nu wọn báyìí.
Àkótí ẹ̀, she dare not ni, she dare not. Irú obìnrin yẹn, ṣé ẹ̀ ń pa sáyé ni àbí ẹ̀ ń pa kú sọ́run?
Méjèèjì.
All of the above. Ẹ dákun, èmi sì máa sọ náà pé ọ̀pọ̀lọpọ̀ ló rò bí òun fẹ́ ọ̀rẹ́ òun láti ilẹ̀, tó dẹ̀ jẹ́ pé it's a fake, it's a pretender. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ó pretend fún ọkọ ẹ̀ nígbà tó fẹ́ fẹ́ra.
Wọ́n fẹ́ fẹ́ra wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ó pretend fún ìyàwó nígbà tó fẹ́ fẹ́ra.
Ọ̀pọ̀ ọkùnrin náà, ó ṣèké, ó ṣàbòsí
Ó túmọ̀ sí pé ẹ má yẹ ká tètè máa wà carried away, ká túṣu désàlẹ̀ kòkò dáadáa, ká dẹ̀ fi ara balẹ̀, ká fara balẹ̀.
Kòkò.
Ibi tó bá ti ń fara balẹ̀, ọkùnrin tó bá ní nǹkan ṣe, wàá mọ̀. Èyí tí ò bá ní nǹkan ṣe, àti ibi tẹ́ tí ń fara balẹ̀ yẹn ló ti máa máa jágbe mọ́ ẹ. Ṣé o ní nǹkan ṣe àbó ní nǹkan ṣe kó jẹ́ kí n gbá tèmi lọ?
Kí n get out kúrò níbí báyìí.
Wàá tètè máa wò pé ẹ̀ẹ́n Ẹ̀ẹ́n, ṣe ẹ are you okay àtọ̀?
Ṣé òun rè ṣá? Bí ara lé wa tó ní ọkọ tóun fẹ́ fẹ́ òun ò lè ṣe gá.
Nígbà yẹn. Tóun yá bẹ́sẹ̀ òun sọ̀rọ̀ pé òun ò tí ì débi.
O lè jókòó tí kò yìnbọn dí.
Ẹ kò ṣẹ̀yọ́ ṣẹ̀fẹ̀. Wàhálà dé.
Kọ́ ti kì pọ̀nrín ilé ìyá àti bàbá ẹ̀ fún ẹ.
Òun yá fẹsẹ̀ fẹ́ pé
Ìyẹn ló dẹ̀ fẹ́ máa bá gbé títí ọjọ́ ayé.
òun ò tí ì débi tóun máa lọ bí tó ti fẹ́ lọ ṣe I do for better for worse till death do us part.
I do, I do, I do. Ọ̀rọ̀ tí a sọ léèní òun náà ni pé gbogbo lọ́kọláya, gbogbo wa tá ti wà nínú ìgbéyàwó àti àwa, eléyìí sì ń bá àwọn tí wọn ò tíì sí nínú ìgbéyàwó pé gbogbo ìgbà tí ẹ bá fẹ́ yàn, ẹ mú ojú balẹ̀, ẹ fi ara balẹ̀ láti fẹ́ ọ̀rẹ́ yín.
Ìgbéyàwó.
Ẹ jẹ́ á dókè lọ́hùn, tá bá padà dé, ìṣẹ́jú ráńpẹ́ díẹ̀ tá a máa fi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, a máa fi bá àwa tí a ti wà nínú ìgbéyàwó tí a dẹ̀rù bí a fẹ́ ọ̀rẹ́ wa tó wá ti di gbá míì mọ́ wa lọ́wọ́, ti di bá míì mọ́ wa lọ́wọ́, a máa fi bá wa sọ̀rọ̀.
Ọkọ ọ̀rẹ́ wa.
Kí ni àwọn nǹkan tí a tún lè ṣe tí a fi lè borí gbogbo ìṣòro yìí? Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni. Èmi àti èkejì mi náà la jọ wà lórí ètò. A sì ń sọ̀rọ̀ nípa àwọn ohun tó ń lọ nínú ìgbéyàwó wa. Eléyìí tó yẹ pé àmúṣẹ́nu léni, òun náà ni pé ká rí ọ̀rẹ́ wa nínú àwọn alábàágbé wa, àwọn ọkọ wa, àwọn ìyàwó wa.
Nínú àwọn àwọn ọkọ wa, ìyàwó wa.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ kò rí ọ̀rẹ́ ẹ̀ nínú ọkọ ẹ̀, ká má parọ́.
Bẹ́ẹ̀ni.
Daddy lẹlòmíì rí ọkọ ẹ̀. Daddy in the sense that whatever daddy says is the final. Ah, ó fẹ́ jókòó sórí iṣẹ́ daddy, má jókòó sórí iṣẹ́ daddy o. Ó fẹ́ fi àwọ̀ tí daddy fi ń jẹun jẹ́, má fọwọ́ kan àwọ̀ tí.
Ìwọ ọmọ yìí, kí n tó bí ẹni mo ti fẹ́ ọkọ mi, má bà remote yìí jẹ́, má jẹ́ kí bàbá ẹ lé mi lé. Èmi ti rírú ẹ̀ rí.
Dáadáa. Lórí remote control television. Ìyàwó mi ò lè tan television ọkọ ẹ̀ o. Nígbà tí ò bá sí nílé o.
Ọ̀tọ̀ ni ti daddy. Ayé àtijọ́ nìyẹn.
Are you for real?
Ayé àtijọ́ kò lè ṣẹlẹ̀ sí.
Are you kidding me? Okay now.
Special ni mọ́tò daddy.
Irú yẹn, ṣé wọ́n jọ ń ṣọ̀rẹ́ ṣá?
Ah, ó ga o.
Wọ́n ò jọ ṣọ̀rẹ́.
Bí tó bá dalẹ́ tó bá fẹ́ ṣeré tí bí nǹkan.
Sùn ní.
Gbalaja.
Sùn, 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 sùn.
Sùn gbalaja.
Sùn, mo fẹ́ ṣe kíní.
Sùn gbá.
Bá dẹ̀ ti dàárọ̀ ọjọ́ kejì, wọ́n á fún wọn lówó.
Wọ́n máa sáré ṣọ̀rẹ́ kékeré. Irọ́, wọ́n máa sáré ṣọ̀rẹ́ kékeré for that time, oh get.
Àdébẹ̀.
Wọ́n máa sáré ṣọ̀rẹ́ kékeré.
Ṣùgbọ́n mo ti rí àwọn ìyá kan rí nígbà tí a ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tí wọ́n bá gbọ́ họ́ọ̀nù mọ́tò ọkọ wọn lọ́nkán.
Yé.
Gbúrú gbùrù gbúrú gbùrù gbúrú gbùrù gbúrú gbùrù gbúrú.
Kí ló dé?
Kálukú ti pa lọ́lọ́lọ́lọ́lọ́. Mi ì fún ẹ ní fairy tale. Kálukú máa pa lọ́lọ́lọ́lọ́lọ́.
Daddy tí ń bọ̀.
Kálukú máa pa lọ́lọ́lọ́. Àwọn ọmọ gan, bóyá eléyìí tó wà ní tẹlifíṣàn tẹ́lẹ̀, sáré pa, à.
Á ti pa. Á ti gbé ìwé síwájú.
Sáré gbé ìwé, ìwé tó wọrí, ìwé fake, ìwé tí ẹ̀kan máa ṣe báyìí. Tẹ́ ẹ mọ̀ nǹkan tí ojú ẹ̀ ò rí
Bí bọ́n ṣe ń wòwe yẹn, bí daddy ṣe wọlé ẹsẹ̀ wọn náà ń ṣọ́ lọ.
Di lásán, di lásán ojú ẹ̀ ò rí. Àgbẹ̀ ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà. Ìyàwó náà, ẹ káàbọ̀ sà.
Wọ́n máa gbàdúrà kílẹ̀ tún sáré mọ́ kẹ́ sáré jáde nílé.
Kílẹ̀ tún mọ́ kí daddy tètè jáde nílé tàbí káwọn tètè gbéra kán máa lọ sílé ìwé. Irú ìgbésí ayé tí lọ́kọláya míì jọ ń gbé, òun lé léyìí.
Kò sí ọ̀rẹ́ nínú ẹ̀.
Arábìnrin kan tí àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa ní kòpẹ́kòpẹ́ yìí. Ó ń sọ fún wa pé, ọkọ òun, òun ra ọkọ̀. Ó fẹ́, a máa tiẹ̀ lọ fi lára irú nǹkan bẹ́ẹ̀ ṣe kí ni kí n ṣe. Ṣùgbọ́n ibi tí mò ń sáré lọ nísìnyí ni pé òun ra ọkọ̀, àwọn ra ọkọ̀ kan. Òun wá gbé mọ́tò yẹn lọ bóyá sílé mechanic àbí nǹkan fún odidi bí oṣù 3. Ọkọ òun ò pa béèrè wò lọ́wọ́ òun pé mọ́tò ẹ̀ tí ẹ̀ ń kọ́.
Ṣé ń kọ́?
Ó ní odidi oṣù 3.
Lára àwọn ọ̀rẹ́ tá à ń sọ ni at least ó yẹ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé obìnrin yẹn.
Ó ní òun ní oyún bàjẹ́ mọ́ òun lára, oyún tó fún un o.
Tó fún un tí ò ṣe pọ́n dash ẹ̀ ń ta o.
Yóò dash ẹ̀ ń ta o. Ó ní òun wá lọ sí ilé, bóyá ilé ìyá òun láti lọ tọ́jú ara òun. Ó ní ọkọ òun ò pè wò lódidi bí ọ̀sẹ̀ kan. Kó béèrè pé báwo tí ẹ̀ làlàáfíà ẹ.
Irọ́ ni o.
Kò sọ ọ̀rẹ́ ti jù sọnù pátápátá nínú ibẹ̀ yẹn o.
Nígbà tí wọ́n sọ lẹ́ẹ̀kan ni òun ló jẹ́ kí n já ẹ wá sí tòsí ń bì. Ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́ ọ̀sẹ̀ tó kọjá ni mò ń sọ yìí. Ayé àtijọ́ ni.
Ẹ mo mọ̀, mo kàn tún sọ bẹ́ẹ̀ náà ni.
Ayé àtijọ́ ni.
Pé ṣé báyé dẹ̀ ṣe rí sí ṣá. Ṣó yẹ ká dẹ̀ tún máa ń bára wa ní gbèǹdéke yẹn?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ti rí ọ̀rẹ́ wọn nínú àwọn ẹnì kejì wọn, bó ṣe máa ń rí nìyẹn. Tí ọkùnrin míì bá wọlé láti ibi iṣẹ́, tààràtàrà inú yàrá ẹ̀ ló ń lọ.
Inú Kò sí.
Lẹ́yìn pé daddy, oúnjẹ yín ti ready, ẹ máa gbé bọ̀.
Wọ́n á tún bọ́lẹ̀ wá jẹ.
Ẹlòmíì gan ò ní bọ́lẹ̀.
Ẹ bomi ṣọwọ́ sí.
Ẹ má gbé bọ̀. Tí wọ́n bá dẹ̀ ti gbé bọ̀, tí wọ́n bá ti jẹun tán, kí mummy tún palẹ̀ mọ́. Mummy náà tún ti yí sínú yàrá tiẹ̀. Ọ̀la nílẹ̀ máa mọ́.
Àwọn ọmọ á lọ máa kanlẹ̀kùn lẹ́yọ kọ̀ọ̀kan tó bá nídìí nǹkan.
I don't have time now. Mi ì ráyè sìn.
Mo wà ní Mo wà ní study.
Tó bá di Sátidé.
Tó bá ti dọjọ́ Sátidé, gbogbo yín ẹ kọ̀ọ̀kan tẹ nídìí sínú pépà, sínú nóòtù lẹ́yọ kọ̀ọ̀kan.
Èmi rí yẹn rí o. Àwọn tí mò ń sọ yìí pé tí daddy bá ọ̀nù lọ́nkan nígbà tá à ń dàgbà ni, wọ́n máa kọ nǹkan tán nídìí sínú pépà ni wọ́n máa dá fún mummy. Mummy ló máa lọ kó fún daddy. Mi ì fún ẹ ní fairy tale.
Olúwa mi ẹ̀rọ o. Bí bàbá tàwa tiẹ̀ ṣe burú tó nígbà yẹn, nígbà táwa ń dàgbà ńgbà yẹn, bá ṣe fún bàbá wa tá ṣe tag wọn lórúkọ tó ń gbà yẹn. Mo sì rántí pé tó bá sì di ọwọ́ alẹ́, wọ́n sì máa wà pẹ̀lú wa nínú pálọ̀.
Bẹ́ẹ̀ ni.
A sì máa jọ ń wo tẹlifíṣàn.
Wọ́n bá wa ṣeré.
A sì máa jọ ń wo àrélù, eré jomijoke gbogbo.
Wọ́n ṣe gbogbo ẹ̀.
Wọ́n ṣe burú tó, wọ́n burú o. Ṣùgbọ́n kódà wọ́n á tún ní
Nígbà tá à ń dàgbà, gbogbo àwọn bàbá wa ló burú. Kò dàbí ayé ìsìn. Àwọn ọmọ ìsìn tí ń gbádùn.
wọ́n dẹ̀ tún máa Wọ́n ti ń gbádùn. Wọ́n á tún máa bèrè lọ́wọ́ wa pé à, mo sún, kí ni ìwọ nílò ní ilé ìwé? Yétúndé, kí ni ìwọ sọ pé kíní kan nǹkan kan?
Kí ni ìwọ sọ pé o fẹ́? Ó túmọ̀ sí pé wọ́n bí burú tẹ̀yìn rò bí wọ́n burú yẹn. Wọ́n ń kọ́ yín lẹ́kọ̀ọ́.
Ìyàtọ̀ wà ń bẹ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ń kọ́ yín lẹ́kọ̀ọ́. Ẹ dákun, àwọn kásáré mẹ́nu sí eléyìí fún bí ìṣẹ́jú 2. Gbogbo àwa tá bá ti lérò pé a fẹ́ ọ̀rẹ́ wa tó sì jẹ́ wípé ó ti wá di bá mi mọ́ wa lọ́wọ́. Kí ni àwọn nǹkan tá lè sáré ṣe láti lè tún gba ọ̀rẹ́ yẹn tàbí jí ọ̀rẹ́ yẹn padà nínú àwọn olólùfẹ́ wa?
Ọ̀rẹ́ padà.
Àkọ́kọ́, èmi á ní ká ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ká fi ọ̀pọ̀lọpọ̀ sùúrù sí i. Tí irú eléyìí tí ó sọ, tó sọ pé àwọn ń sọ̀rọ̀, wọ́n sọ pé à, kò sí bóun tẹ̀ ṣe lè sọ̀rọ̀, ọkọ máa lóhùn mọ̀rọ̀ sọ, kò sí bóun ṣe múra, á lóhùn múra dáadáa, kò sí bóun gbóúnjẹ lẹ̀, á ní iyọ̀ ti já, kíní kan.
Kò wá sí ohun tó mọ̀ ṣe mọ́.
Kò wá sí nǹkan tó mọ̀ ṣe mọ́. Sùúrù ó ṣe pàtàkì. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí èmi tún lè sọ, ìwọ náà máa ro àwọn nǹkan tó máa sọ fún wọn kalẹ̀ náà ni pé kí irú obìnrin bẹ́ẹ̀ náà kó tún kún fún àdúrà. Torí a mọ̀ bóyá àwọn force títa.
Ó ti darapọ̀ mọ́ àwọn tí inú ilé.
Àwọn force títa, àwọn ogun títa ni wọ́n wá darapọ̀ mọ́ ogun tinú ilé tí ibẹ̀ fi wá ń gbóná, tí ọ̀kẹ́rẹ́ fi pàdídà tó fi di nǹkan tó ń lájá.
Tó ń lájá.
Kí arábìnrin náà, kí irú àwọn tí nǹkan bẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ nínú ilé yín, ẹ tún kún fún àdúrà sí i. Ẹ fi ọkàn ọkọ yín lọ́lọ́run lọ́wọ́. Ẹ fi ọkàn ìyàwó yín, tó bá jẹ́ ìyàwó ni ó ń ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ tí yín, tó jẹ́ pé ìyàwó jẹ́ ẹ sún mọ́ òun odidi ọdún kan.
Ọdún kan.
Ẹ dẹ̀ ní ẹ fẹ́ ìyàwó sílé. Èmi ti rí ìránṣẹ́ Ọlọ́run kan rí, a gbọ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run tó níjọ́ tó pọ̀. Ìyàwó ẹ̀ á dẹ̀ dúró sí ẹnu gate láàárọ̀ Sunday, á wá gbé búrẹ́dì gbóná síta. Búrẹ́dì gbóná rèé, ó ń yọ́ bọ́tà.
Ogun nìyẹn. Lọ́jọ́ ìsinmi tí ìwé mímọ́ ní àti ìwọ àti gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ ẹ àti ẹranko inú ilé rẹ kí ẹ sinmi, kí ẹ fi sin Ọlọ́run rẹ.
Confirm real life story. Ẹranko inú ilé àbí ṣé o mọ̀ túmọ̀ ẹ̀ ni? Tí ọkọ ẹ wà lórí àga wàásù, ìwọ kí ni ojú tó fẹ́ kí wọ́n máa fi wo ọkọ àwọn ọmọ ìjọ?
Kábíyèsí Ọlọ́run, ogun ńlá ni.
Búrẹ́dì gbóná rèé lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì, ó ń yọ́ bọ́tà. Ó ń yọ́ bọ́tà.
Ah, ah. Ibẹ̀ yẹn gangan, àdúrà máa ṣiṣẹ́ ńbẹ̀ yẹn gan.
Ó túmọ̀ sí, ó túmọ̀ sí pé gbogbo nǹkan tó wù kó lè máa ṣẹlẹ̀.
Àdúrà gidi.
Irú bàbá yẹn sì, á máa ṣe ìṣọ́ òru lóríṣiríṣi láti yí ọkàn ìyàwó ẹ̀ padà.
Ah, ah.
Torí pé wọ́n pé àpọ́nlé gan ò ní sí.
Ọlọ́run nìkan ló lè gbà wọ́n.
Fún ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Gbogbo wa tí irú nǹkan báyìí tí ń ṣẹlẹ̀ nínú ilé wa, ká kún fún àdúrà, ká máa fi ọkàn ẹni yẹn náà sọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta tí màá sọ, tí màá fi kó gbogbo ẹ̀ kúrò nílẹ̀, gbogbo àwa tí a bá ti ń wò pé ọkàn ọkọ wa ó ti jìnnà sí wa, a rí ọ̀rẹ́ wa nínú wọn mọ́, àbí ọkàn ìyàwó wa ó ti jìnnà sí wa, a rí ọ̀rẹ́ wa nínú wọn mọ́, òun ni pé ká túbọ̀ wá fún wọn ní ìfẹ́ sí i. Ká fi kún ìfẹ́. A ó ní, ẹ wo bí kíní kan ṣe ṣe kíní kan.
Kéèyàn ya jẹ́ ìyá ìdìdì ìfẹ́ nìyẹn bí Tọ́lá báyìí. Ó máa kó káàkiri.
Ó ní, ẹ wo ojú yín, ẹ wo kíní kan.
Kó lọ ṣe honey lásán kó
Kó máa jẹ̀gbá tí.
Kíá ni honey yẹn máa sọnù, ó máa dàbí bíi. Àbí ìgbà tó yín bá tàyàn bí agbọ́n.
Ẹ jẹ́ ká fi, tá bá tún gbìyànjú, tá ti ṣe àwọn nǹkan mẹ́ta, tá tún fi ìfẹ́ kún ìfẹ́. Bóyá ẹ ṣẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní, wo bí wọ́n ṣe sọ̀rọ̀, ó tí ẹ ṣe kíní kan, ó mọ̀rọ̀ dá sí, gbígbẹ́nu ẹ sọ̀rọ̀ tí bá ti sọ̀rọ̀ kó dákẹ́ àná. Wọ́n ní ẹ má bínú.
Daddy wa kan. Ah, sorry, lórí pé irú èsì yẹn, èsì tó ń fún daddy ni. Nígbà tí èèyàn bá ní honey tó ní gbẹ́nu ẹ sọ̀hún, á ní, "À, daddy wa, ẹ má bínú."
Bẹ́ẹ̀ ni.
Ohun tó fẹ́ jáde lẹ́nu mi ni.
Daddy wa ni, bẹ́ẹ̀ ni. Daddy wa, ẹ má bínú. Èmi kàn rò pé kí n dá
Ṣùgbọ́n honey ló ní ká máa lò.
Ká tún fi ìfẹ́.
Ohun ẹnu wọn ò ń ṣe ohun honey, ohun daddy wa la máa máa reply padà fún àwọn èèyàn báyẹn.
A fẹ́ fi ìfẹ́ kún ìfẹ́.
Mo ti gbọ́. Ọlọ́run á jẹ́ ó rọ̀.
Òun la ṣe máa ṣe honey.
Ọlọ́run á jẹ́ ó rọrùn.
Á rọrùn. Ṣé o ní nǹkan tó fẹ́ fi kún ká sáré lọ sí abala kí ni kí n ṣe?
Ó ti sọ̀rọ̀ púpọ̀, ó ti sọ̀rọ̀ púpọ̀. Tí irú nǹkan báyẹn bá kọ̀ tó bá ṣẹlẹ̀, ká kọ́kọ́ gbà pé á bí pé èèyàn ní nǹkan tó ṣe iyebíye tó wá sọnù, tá a sì nílò láti wá.
Bẹ́ẹ̀ ni, tá máa wá rí.
Tá máa wá rí. Òun ni màá fi sọ pé ká ní àkíyèsí. Ká lọ ṣe àwọn àkíyèsí kankan.
Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀?
Kí ni àwọn nǹkan tó lè ṣẹlẹ̀? Ibo ni nǹkan tí lè jábọ́? Ibo ni nǹkan tí lè sọnù? Torí nǹkan yẹn ó ló ṣe iyebíye.
Bó ló ti wọ́ wá?
Mo sì nílò láti wá rí kí inú mi díẹ̀ lè dùn padà, kí ìgbéyàwó wa kó lè máa lọ bó ṣe yẹ kó lọ, kí a lè gba ọ̀rẹ́ wa padà.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á fún wa rí. Àsìkò wa ti sáré. Abala kí ni kí n ṣe? Òun náà ni a bọ́ sí báyìí. Kí ni kí n ṣe? Tìtẹ̀ ní ó dá lé lórí ẹnìkan tó ń bèèrè ìmọ̀ràn lọ́wọ́ wa wípé kí ni kóun ṣe. Ó ní ó ṣẹlẹ̀ yìí pé ìgbà tóun máa fẹ́ ọkọ tòun, ṣéńjì ò pọ̀ lọ́wọ́ ẹ̀.
Ṣéńjì ò pọ̀ àbí kò sí?
Kò sí.
Ah, ẹ́.
Kò sí ṣéńjì tó fi wá jẹ́ wípé gbogbo ìgbà tí òun dẹ̀ wá ní iṣẹ́ tó dá lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọbìnrin.
Ìyá.
Ó ní iṣẹ́ tó dá lọ́wọ́, ó dẹ̀ tún ní àwọn ní àǹtí kan náà tó jẹ́ àǹtí tọkọ òun yẹn náà tó máa ń ràn wọ́n lọ́wọ́. Ó ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó òun bá ti ṣiṣẹ́, òun máa kó owó iṣẹ́.
Aya rere lọ́ọ̀dẹ ọkọ.
Òun máa kó owó iṣẹ́ sílẹ̀, àwọn làwọn máa ná, làwọn máa ṣe. Ó ní ó dàbí pé kíní yìí ti wá fẹ́ máa mú ọkọ òun lára lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ìgbà tí ọjọ́ gorí ọjọ́, òun náà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ní ṣéńjì lọ́wọ́.
Ìyẹn ọkọ.
Ó ní ṣùgbọ́n tí owó tòun táwọn ò bá tí ì ná dé last card.
Ara wọn ò ní balẹ̀.
Kò tí ẹ̀ ní fọwọ́ kan titi ẹ̀.
Ọ̀ní ọlọ́ni, ọ̀nìyàn ọlọ́nìyàn.
Ó ní ṣùgbọ́n tó bá máa tẹ̀ wá fọwọ́ kan tiẹ̀, ìgboro ti dàrú ni o. Ẹ fẹ́ máa ranjú. Ìgboro ti dàrú. Gbogbo ayé ló ń fi owó tiẹ̀ ṣe níta. Ó ní gbogbo yẹn ò dẹ̀ dùn ún, òun wò pé nǹkan tí ó lè mú inú ilé tòrò. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá fẹ́ gba, tí ọkọ òun bá fẹ́ ní kó ń kó bóyá owó oṣù wá àbí nǹkan kan, tóun bá ní rárá òun fún nǹkan tóun fẹ́ fi ṣe gbogbo oṣù yẹn, ìjà ni nínú ilé, wọn ò ní bá òun sọ̀rọ̀.
A máa kanra.
Wọ́n á máa kanra. Ó ní wá di ìgbà kan, òun níbi iṣẹ́ àwọn táwọn bá ti lo ọdún mélòó kan, wọ́n máa fún àwọn ní owó tabua tabua láti fi ṣe nǹkan. Pé bọ̀ wọ́n ò ní kó owó yẹn fún àwọn. Wọ́n máa bá wọn fi ṣe nǹkan táwọn bá fẹ́ ṣe ni òun wá ní. Wọ́n á fi tòun, wọ́n fi bá òun ra ilẹ̀ síbi tó dáa, tó jọjú ń gbèsè. Ó ní àtìgbà tóun ti délé tóun dẹ̀ ti sọ fọ́kọ pé à, ilẹ̀ ni wọ́n bá òun fi owó Tòun yìí rà o.
tóun ra o.
Ó ní à, Inú ọkọ tí ẹ̀dùn ló ní kó ń lọ kó ìwé ilẹ̀ wá. Bóun sì ṣe kó ìwé ilẹ̀ fún un, ló ní orúkọ ẹni wọ́n kọ sí ìwé ilẹ̀ ní ṣé bí ó rí pé ibi iṣẹ́ ni wọ́n ti bá mi rà á.
ló rà fún wa
Òun lòun ṣiṣẹ́ owó tí wọ́n fi rà á, definitely orúkọ òun náà ni wọ́n máa kọ sí. Náà irú rubbish wo nìyẹn? Lọ sọ fún wọn níbi iṣẹ́ ẹ pé ó lọ́kọ, orúkọ ọkọ ẹni kí wọ́n bẹ́ẹ̀ kọ sí. Ó ní òun wá kọ ọtí ọ̀gbọ́n yẹn sí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pé ogún ojú tòun lélẹ̀, òun ò ní lè lọ ṣéǹjì orúkọ títí ẹ sí orí ìwé ilẹ̀ ti tòun. Ó ní òun ní wàhálà ló dé sí nínú ilé tó wá di nǹkan tí kálukú ń lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, kálukú ń ṣe, kálukú ń mọ̀. Ọmọbìnrin yìí wá ké gbàjarè pé ẹ dákun gbogbo èèyàn ọmọ àgbáláyé, pé kí ni kóun ṣe? Ṣé kí òun lọ ṣéǹjì orúkọ ìwé ilẹ̀ sí orúkọ ọkọ òun kí peace lè reign nínú ilé, àbí kóun má ṣe bẹ́ẹ̀? Ó yá, ìyá wa, ilẹ̀ wa lórí ètò pẹ̀lú wa.
Ó ga.
Bá wa gbà mọ́ràn.
Ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ ńlá. Ohun tá à ń sọ rèé o.
Wọ́n ní Ọ̀rọ̀ rèé o.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, rẹpẹtẹ. Ohun tá à ń sọ nìyẹn.
Níbi tí wọ́n gbé ṣe òfófó
òfófó kiri, látẹ́gùn bá gbé fìlà wọn lọ. Wo sórí ó sọ nǹkan kan nínú àwọn àlàyé tó ti ń ṣe ní àkórí wa àkọ́kọ́ yẹn pé àwọn ọmọ òde òní tó bá fẹ́ fọ́kọ, tó bá fẹ́ fẹ́yàwó, kán farabalẹ̀ dáadáa, kí wọ́n wo irú ọ̀rẹ́ yẹn. Ṣé ọ̀rẹ́ ète ni? Ṣé ọ̀rẹ́ ojú lásán Irú eléyìí nsìn, mo fẹ́ lè sọ pé ọ̀rẹ́ tó wà nínú ìgbéyàwó yẹn láti ọ̀dọ̀ bọ̀dá yẹn, irọ́ ni.
Àbí tòótọ́ ni? Ọ̀rẹ́ ète ni.
Ọ̀rẹ́ ète ni. Torí pé láti ilẹ̀ kò sí ṣéńjì lọ́wọ́ wọn. Èmi á fẹ́ rí, èmi ń rí nírí pé torí owó tó wà lọ́wọ́ àǹtí yẹn ni wọ́n ṣe ń fìfẹ́ Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fìfẹ́ hàn sí.
ọmọbìnrin yẹn.
Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, obìnrin tó ti fi gbogbo ọjọ́ ayé ẹ̀ jìyà, ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, ìwọ wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ṣéńjì lọ́wọ́, gbogbo salary ẹ̀ gan ṣe ló yẹ kó máa kó fáǹtí yẹn pé o ṣé ìyàwó mi.
Ó ti gbìyànjú fún mi.
ó ti Gbìyànjú fún mi.
Ó ṣe ìyàwó mi, ó bójú mi jẹ́.
Ah ah. Ah ah. Èèyàn tó gbà ẹ́ nígbà tó wà ní hòhò, ìgbà yẹn ni ìwọ wá ń mú owó tiẹ̀ ló fi ń ṣe bàbá kẹ́ẹ̀pẹ́.
Kẹ̀pẹ́ ni bàbá kérésì.
Tó wá di pé dandan dandan gbọ̀n, ẹ gbúdọ̀ náwó ìyàwó yìí, ẹ gbúdọ̀ ná kanlẹ̀ kó tó kan títí ẹ̀.
Ẹ̀nà kegun.
Ó kù díẹ̀ káàtó. Ṣe rí i pé kò sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn? Nígbà tí wọ́n ní tí èèyàn ò bá lówó lọ́wọ́, wọn kì í wo níwà ló máa ń wù. Ìgbà tí ò sówó lọ́wọ́ ẹ̀ ló ń hùwà bí ọ̀rẹ́, ìgbà tó wá wà lọ́wọ́ ẹ̀, ó wá di ọ̀tá. Ṣé o mọ̀ pé nísìnyí nínú ilé yẹn nísìnyí wọ́n ti ń jà?
Àá, tí wọ́n bá ti lọ ṣéǹjì orúkọ.
Tí wọ́n bá ti lọ change orúkọ, kó tó di pọ́rọ̀ orúkọ dé, wọ́n ti ń jà. Torí pé kí ni? Àǹtí náà ti rò pé ah, bọ̀bọ́ yìí ti ń ṣiṣẹ́ náà, ó kó owó lẹ̀, òun sanwó, òun fowó ọbẹ̀ lẹ̀ láti jọjọ́ yìí, torí kò sówó lọ́wọ́ ẹ̀, ó ti wá dùn mọ́ ẹ. Àsìkò wá dé fún ẹ láti lè máa fowó ọbẹ̀ sílẹ̀, ó tún wá fi sílẹ̀. Ìjà ti ń dé. Ìyẹn báyẹn. Nípa ti onílẹ̀, wọ́n ní ìbùkún ni fún ọmọdọ̀ náà Ṣe.
tó fọgbọ́n ṣe.
Àǹtí yìí kò ṣàṣejù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣàṣejù mà.
Wọ́n ní ilé iṣẹ́ gan ò ní gbà kan kọrúkọ ẹlòmíì torí pé ẹlòmíì kọ́ ló bá ṣe iṣẹ́. Èrè ẹ̀ ní ilé iṣẹ́ ni.
Èrè ilé iṣẹ́ ni. Ẹ ṣe àṣejù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí aya rere tẹ́ ẹ jẹ́, tẹ́ ní bóyá ẹ fẹ́ Èmi ò bá advice pé tẹ́ bá wá fẹ́ gbà pé kí wọ́n change orúkọ, ẹ lọ wá orúkọ ọmọ yín kẹ́ ẹ fi sí.
lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ẹ dákun, ká tiẹ̀ jẹ́ ká lọ sọ́dọ̀, jẹ́ ká kọ́kọ́ lẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó wá tiẹ̀ fàbọ̀ bá dìyẹ, àsìkò wá dẹ̀ ti sáré. Ẹ dá, kí ni bọ̀dá fẹ́ gbà nínú lọ change orúkọ?
Olójú kòkòrò ni wọ́n. Ohun tán jókòó tì, òun ló ti farahàn yẹn. Nǹkan tán jókòó tì gangan, òun ló ti, ó fẹ́ jẹ àǹtí yẹn kanlẹ̀ ni. Àjọ máa náwó yìí tó di kọ́ ni.
Àjẹkẹ́gun.
Ṣó mọ̀ àwọn tó máa ń dúró nídúró pé bóyá ṣé ó ń wọ́kọ ló ṣe dúró tì mí, ó dẹ̀ ti rọ́kọ. So láìsí mi ní life ẹ̀, kò lè dúró, kò lè dá jẹ́ single lady. So bóyá àwọn ojú àbáwọn nǹkan tó ní lọ́kàn.
Tàbí Àwọn ìyàwó mi ò lè máa ṣe nǹkan rere kémi má tí ì ṣe irú àwọn set àwọn.
Set àwọn èèyàn bẹ́ẹ̀.
Because
Ṣe èèyàn kan náà ní kẹ́yìn máa ṣiṣẹ́ bẹ́yìn náà ti ń ṣiṣẹ́.
Ó dẹ̀ possible kó jẹ́
Irú ọkùnrin yẹn gan báyẹn, Tó bá jẹ́ pé èèyàn tó ní làákàyè ni, àìmọye nǹkan ló ti máa achieve lára ìyàwó ẹ̀. Torí obìnrin tá à ń sọ yìí, ó fi hàn pé ó nífẹ̀ẹ́ ọkùnrin.
Dáadáa, dáadáa. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n sọ tí a lè mẹ́nu bà.
But ọkùnrin yìí ni ò nífẹ̀ẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n sọ tí a lè mẹ́nu bà. Ó ṣeun èkejì mi. Gbogbo yín ní ọ̀dẹ̀, gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ tí yín bá ti máa ń sọ fún yín. Ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Ṣé kí ọmọbìnrin yìí kó lọ yí ìwé ilẹ̀ padà sí orúkọ ọkọ ẹ̀, àbí kó má dáhùn, kó máa wò ó ń tiẹ̀? Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kó ṣe, ẹ dákun, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn kí ìfẹ́ kó lè bá jọba nínú ìgbéyàwó yẹn.
Àmín o.
Kí dùn púpọ̀ ṣókí òun lọ́bẹ̀ oge. Èkejì mi, jẹ́ ká máa dágbére lórí ètò lónìí. Àsìkò wa ti sáré.
Àsìkò wa ti sáré lọ́pọ̀lọpọ̀. À ń dágbére lónìí, a ò ní dágbére sí ikú lọ́wọ́, a ò ní dágbére sí àrùn lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè. Ká wá fìrè àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Bẹ́ẹ̀ bá rí mi lóde kẹ́ ẹ pè mí láyọ̀ ń gbénú, dédé ara mi náà ló ṣe. Ẹ wá pàdé mi lórí gbogbo ẹ̀rọ alátagbà @ayọ̀ngbénú_alága lórí TikTok, lórí Instagram. Ẹ pàdé mi níbẹ̀ fún ìpolówó, ìkéde, ìmọ̀ràn tẹ́ ẹ nílò, ẹ fẹ́ fáwa náà nímọ̀ràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo wá darí ètò padà sí ọ̀dọ̀ Aya Ọ̀nàbàjọ láti bá wa kásẹ̀ ńlẹ̀ fún tòwúrọ̀ yìí.
Ó ṣeun èkejì mi, a kú àtótónu látàárọ̀. Elédùmarè á kú máa fún wa sọ.
Àmín àṣẹ.
A ní ṣì sọ. Gbogbo wa tí inú ìgbéyàwó wa tó dẹ̀ ti ń rú kùṣùkùṣù, Elédùmarè á bá wa fi omi ẹ̀rọ̀, ẹ̀rọ̀ pẹ̀sẹ̀, á bá wa bù ú sí. A ní sọ ìgbéyàwó wa nù lórúkọ Ọlọ́run ọba.
Àmín o.
Ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Ẹ jẹ́ ká máa mú sùúrù lọ́pọ̀lọpọ̀ ìgbà ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá. Orúkọ tèmi náà ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣeńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tà tí máa fún yín ní èsì tó dáa. Bí èmi àti èkejì mi bá ti ń sọ wípé ire àtayọ̀ lápàdé ní àkọ́tún ètò tí ń sọ̀rọ̀ nípa àwọn ìdílé yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ká tún fi ire àtayọ̀ náà pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ ọ̀la. Jájọ máa juwọ́ pé bye bye.
Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Lóyìn ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan